Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa. Lónìí lórí ètò GCK ojoojúmọ́, à ń wo Ọlọ́run tó ń ṣiṣẹ́. Láti jẹ́ ọmọ Ọlọ́run kì í ṣe ohun tí ènìyàn lè ṣiṣẹ́ fún tàbí ogún gbogbo ènìyàn. Ọlọ́run ló ń fúnni lọ́fẹ̀ẹ́ nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Jẹ́ ká tẹ́tí sí ìgbaniníyànjú yìí láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì lórí eléyìí.
Timothy kìíní orí 4 ẹsẹ̀ 14, ó wí pé oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá, pọ̀ rékọjá. Oore ọ̀fẹ́ Olúwa sí pọ̀ rékọjá. Kí lè túmọ̀ sí báyìí? Ọ̀rọ̀ méjì ni. Ọ̀rọ̀ kan ní oore ọ̀fẹ́, ọ̀rọ̀ kejì ní ìdájọ́. Ìdájọ́ ni à ń fi, ìdájọ́ ń fi nǹkan tó lẹ́tọ̀ọ́ sí fún ọ. Ó jalè, ìjìyà sì wà, ìdájọ́ nìyẹn. Ó jẹ́ ọ̀lẹ, nítorí pé ó jẹ́ ọ̀lẹ kò sí ìlọsíwájú, ìdájọ́ nìyẹn. Ó ti gbin ohun tí ò dára, nǹkan yìí wá hù jáde, ó wá sọ́dọ̀ rẹ, ìdájọ́ nìyẹn. Ó ti ṣe àwọn nǹkan tó ń pani lára, ó dẹ̀ ti ṣe àkóbá ara rẹ. Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ni, ìdájọ́ nìyẹn. Ṣùgbọ́n ọkùnrin yìí sọ wípé tó bá jẹ́ wípé ìdájọ́ ni, tọ́lọ́run bá fẹ́ san padà fún mi ohun tí mo ti ṣe ni ìní wà láàyè lónìí. Ṣùgbọ́n wá sọ pé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ yìí, o ìdájọ́ ó fún ọ ní nǹkan tí o yẹ fún, ṣùgbọ́n oore ọ̀fẹ́ fún ọ ní tó lẹ́tọ̀ọ́ sí. Oore ọ̀fẹ́ nínú ayé rẹ, ojú rere nínú ayé rẹ, ọjọ́ àyànmọ́ rẹ, oore ọ̀fẹ́ ó sì jẹ́ ohun tí ò lẹ́tọ̀ọ́ fún. Ó ní oore ọ̀fẹ́ Olúwa sì pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ní pé ìdáríjì Ọlọ́run yóò ga ju ẹ̀ṣẹ̀ rẹ lọ. Òmìnira Ọlọ́run yóò ga ju ìdè rẹ lọ. Ohun rere tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ, o jẹ́ ọ̀dọ́, o jẹ́ àgùnbánirọ̀, oore ọ̀fẹ́. O ti jáde iléèwé, oore ọ̀fẹ́. O jẹ́ agùnbánirọ̀, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ yìí ò nílò rẹ̀ kó o lè rékọjá ẹni tó o jẹ́, kó o lè ṣe rékọjá ẹni tó o lérò pé o lè ṣe nínú ìdáná ara rẹ. Oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ní ẹsẹ̀ 15 wá sọ fún wa wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá, ó wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó sọ wípé n ò lérò pé a lè gbà mí là nínú ẹni tí èmi jẹ́ pàtàkì, pé kó gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tí ń bẹ nínú ayé jọ, kó wò wọ́n fínífíní, kó gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá nígbà tí ó wá, gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀hún ó ga ju ti gbogbo wọn lọ. Ẹnikẹ́ni tó kò jẹ́, òbí tó wù kó ti máa bọ̀, ohunkóhun tó wù kó ti ṣe, bó ṣe wo àná àti ọ̀sẹ̀ tó kọjá àti ọdún tó kọjá àti gbogbo àwọn ọdún tó ti rí kọjá nínú ayé rẹ, ó sọ wípé mo burú jáì. Tó bá jẹ́ pé èmi gan jẹ́ Ọlọ́run ni, n ò ní gbé èèyàn bí rẹ là. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ó kì í sọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run bọ̀ wá sínú ayé rẹ. Àwọn kan sì lérò wípé wọn lè ní gbàlà lálẹ́ yìí. Ó ti wá láti gbà ọ́ là. Ó ti wá láti fi oore ọ̀fẹ́ sẹ́bùrú ọ̀nà rẹ pẹ̀lú oore Ọlọ́run kó wá sínú ayé rẹ ní orúkọ Jésù.
Àmín. Ó wú mi lórí púpọ̀ bí ọ̀mọ̀wé Kúmúyì ṣe yànnàná ohun tí a lè rí gbà àti bí tí a lè dé. A lè dé ibì kan nípa ìgbìyànjú wa. Ṣùgbọ́n àánú àti ìfàyàrán Ọlọ́run nìkan ni a fi lè rí gbà. Ìfàyàrán jẹ́ àbùdá Ọlọ́run tí ó ran ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́wọ́. Ó mú sùúrù, ó lọ́ra láti bínú, ṣùgbọ́n ó ti pẹ́ tó nínú ìwà ẹ̀ṣẹ̀. Ó ti pẹ́ tó láti dán sùúrù Ọlọ́run wò. Ó ti pẹ́ tó láti kọ etí líle sí ìpè Ọlọ́run sí ìgbàlà. Jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú yìí.
Èrèdí tó fi sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ó wípé eléyìí yẹ pé kí wọ́n tẹ́wọ́ gbà á, ó yẹ kó o tẹ́wọ́ gbà á, kó o gbà á wípé oore ọ̀fẹ́ wà fún, oore ọ̀fẹ́ wà fún èmi náà, oore ọ̀fẹ́ fún wà fún olúkúlùkù, wípé oore ọ̀fẹ́ yìí kan náà tí Ọlọ́run fún Paul Apostoli yóò fún ọ lálẹ́ yìí.
Oore ọ̀fẹ́ kan náà tó ti fi fún mi yóò fi fún ìwọ náà, nítorí wípé gbogbo ẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ ni. Bí Olúwa yóò bá mú ayé rẹ, o mọ Paul, ṣùgbọ́n o mọ̀ mí. So mọ Paul? So ti bá Paul pàdé tẹ́lẹ̀ rí? So mọ̀ mí? Yóò ṣe ohun tó ga ju tó ṣe fún mi lọ fún ọ. Olúwa sẹ́bùrú ọ̀nà mi ní ọjọ́ kan nígbà tó wá wo ayé mi, òye òye mi ní tí ó ṣẹlẹ̀. Sísẹ́bùrú ọ̀nà mi yìí tó mú ìdíwọ́ bá mi nínú tí mo ṣe tẹ́lẹ̀ ní ló jẹ́ kí n jẹ́ ní tí mo jẹ́. Mo sì rí ọ báyìí pé wàá ga ju bí mo ṣe lọ ga lọ. Mo rí pò ń lọ sókè gíga jù mí lọ. Mo rí ọ wípò ń ṣàṣeyọrí ju bóun tí mo ti ṣàṣeyọrí lọ. Àṣeyọrí yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́, èmi nípa oore ọ̀fẹ́, ìwọ náà ní ìsìn àkókò tirẹ̀ nìyí. Bá kíni? Nípa kíni? Nípa oore ọ̀fẹ́. Wo ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16, 16. Ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí èyí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àpẹẹrẹ fún olúkúlùkù, fún àpẹẹrẹ fún àwọn mìíràn, fún àpẹẹrẹ fún ìwọ, fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyè àìnípẹ̀kun ní ìkẹyìn. Ohun tí àpọ́sítélì sọ ni wípé bí Olúwa ṣe ṣàánú fún mi, ó wù gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni wípé yóò ṣàánú fún wọn pẹ̀lú. Bí Olúwa ṣe mú ìgbàlà wá, ó mú mi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, yóò mú ìgbàlà náà wá sínú ayé rẹ. Bí Olúwa ṣe yí ayé mi padà tó mú kí n lè ga lọ sí ibi gíga, òkè gíga nípa oore ọ̀fẹ́ ní òkè sí nípa ẹ̀tọ́, yóò sì kan náà fún ìwọ náà. Alẹ́ yìí ni àṣálẹ́ rẹ. Yóò mú ohun tí ò já mọ́ nǹkan kan yẹn, yóò jẹ́ kó o di ẹni tó ṣe gbòógì, tó ṣe pàtàkì, bó o ṣe yí padà wá sí ọ̀dọ̀ rẹ̀ lórúkọ Jésù.
Bóyá torí irú agbègbè tàbí orílẹ̀-èdè tí o wà, o lè máa sọ wípé o ní òmìnira, ṣùgbọ́n ǹjẹ́ o ní òmìnira ní tòótọ́? Ǹjẹ́ o ti gba oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó fún ọ lọ́fẹ̀ẹ́? Àkókò nìyí o, darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn WF Kúmúyì báyìí bí wọ́n ṣe máa darí wa nínú àdúrà fún ìgbàlà.
So wà ń bẹ̀? Níbo ni mo wà? So wà ń bẹ̀ yẹn? Olúwa yóò bùkún fún ẹ. Ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, àgbà, tọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ yín Olúwa fún ẹnìkọ̀ọ̀kan wípé ẹ ti mú oore ọ̀fẹ́ yín wá sí ọ̀nà wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu tí wọn ò lẹ́tọ̀ọ́ sí, ẹ jẹ́ kó wá sọ́nà wọn. Ìdáríjì yóò tọ́ olúkúlùkù wá. Ẹ ti ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Torí náà mo gbàdúrà báyìí nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú èrò wọn, gbogbo àìṣedéédéé wọn, ẹ parẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ire yín yóò tọ́ olúkúlùkù wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, ẹ ti sọ wọ́n dọ̀tun, àti pé láti ìsinsìnyí lọ ohun gbogbo kò ní rí bákan náà mọ́ fún wọn nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Mo bẹ́ẹ̀ yọ̀. Olúwa mú iṣẹ́ ìyanu sẹ́bùrú ọ̀nà rẹ pẹ̀lú iṣẹ́ ìyanu. Ohunkóhun tó kù jẹ́ àìní yẹn, Olúwa yóò dá ìsàn yẹn dúró báyìí. Ojú tó fọ́ tàbí ò ríran dáadáa, Olúwa yóò mú kí ìríran rẹ kó mọ́ kedere bá ọjà rọ. Egungun tó ṣẹ́, Olúwa yóò fọwọ́ kàn nísìnyìí. Ó jẹ́ aláìlera, ó káàárẹ̀, Olúwa yóò fún ọ lókun ìwòsàn. Níbo ló wà? Wàá nawọ́ yẹn sókè, wàá gbé ọwọ́ kejì sí ibi tó ti ní àìsàn yẹn, jẹ́ kó yẹ kó yí ọ. Gbogbo àwọn tí mo kà fún ọ, Olúwa ṣẹ́bùrú ọ̀nà wọn pẹ̀lú iṣẹ́ ìyanu wọn tí ẹ̀ retí ẹ̀. Ọkùnrin yẹn tó ṣàìsàn ọdún 38, ọdún 38 tó kàn dùbúlẹ̀ níbẹ̀, Olúwa ṣẹ́bùrú ọ̀nà rẹ̀. Òun kọ́ ni ẹni tó ń kígbe, tó ń kígbe, tó ń mira, tó ń fara rẹ̀. Ọlọ́run yóò sì kankan náà. Kì í ṣe nípa ẹ̀tọ́, nípa oore ọ̀fẹ́ ni. Ojú rere tá ò lẹ́tọ̀ọ́ sí ti ìwòsàn Ti ìdáǹdè, iṣẹ́ ìyanu ó wà fún ọ lẹ́bí lálẹ́ lórúkọ Jésù. Lẹ́yìn àmì tó bá wá kẹ́yìn, yẹ ara rẹ wò, nǹkan yẹn kò ní sí níbẹ̀ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Nawọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà. Ẹ sì jẹ́ Ọlọ́run tó fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo àwọn èèyàn yín olúkúlùkù tẹ́ ẹ ti dá. Mò ń béèrè, Olúwa, wípé lálẹ́ yìí ẹ ó fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan láì sí ìdíwọ́ lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá ó jẹ́ èyí tí ò gbóògùn tàbọ̀ jẹ́ èyí tó jẹ́ pé ó ṣe é wòsàn, mo gbàdúrà pé lálẹ́ yìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀, agbára tí ń farahàn, ìfarahàn agbára ìwòsàn, ìfarahàn agbára ìdáǹdè. Ẹ ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ayọ̀ ìwòsàn yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ìdáǹdè fún olùkópa kọ̀ọ̀kan, ẹnìkọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá yẹ láti mú tọ́gba, ẹ tún ṣe. Ohunkóhun tó ń fa ìrora, ẹ mú ìrora náà kúrò. Bóyá àìsàn yẹn lórúkọ tibí tàbí lórúkọ tọ̀hún, ìṣòro ọlọ́jọ́ gbọọrọ ni bí tàbí tó ẹsẹ̀ bẹ̀rẹ̀, Olúwa, mo gbàdúrà pé nísinsìnyí ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ wò wọ́n sàn lórúkọ Jésù. Fún ẹnìkọ̀ọ̀kan, fún ẹnìkọ̀ọ̀kan, ẹ fìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fìdí ìwòsàn náà múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe é. Àmín. O ti gbaṣẹ́ ìyanu rẹ. Àmín. Nǹkan ò ní rí bákan náà mọ́. Yẹ ara rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún ọ bí ó ṣe bùkún àwa náà lónìí. Mo wá ń rọ̀ ọ́, má dágunlá sí ìpè olùgbàlà sí ìgbàlà. Tí o bá dẹ̀ ti dáhùn sí ìpè yìí, rí i pé o tẹ̀síwájú. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí rẹ àti ìrírí rẹ lórí fọ́nrán yìí. A gbàgbọ́ wípé òun múra sílẹ̀ bákan náà láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà. Inú wa yóò dùn tí o bá darapọ̀ mọ́ wa. A dúpẹ́ púpọ̀.